Baby.
Ẹ̀yin bọ́bọ̀.
God have mercy upon us.
Ah. Dìde náà.
Ó tún ti zẹ o.
Orí ti gbóná wá.
Ó gbé.
Gbèsè díẹ̀ mo gbé o. Mo tún bí ìbejì.
Kí ló ṣe lè dìde náà? Ah, irú oorun wo ló ń sùn yẹn náà?
A fẹ́ pa ìyá ẹ̀ ṣá.
Ṣé ṣẹlẹ̀ náà? Ṣé mo lè sùn mọ́ ni?
Kò lè kó ṣé o lè sùn mọ́ bíi ti báwo? Ṣé oorun ló ń pè tó sùn yẹn ni?
Òun crazy.
Ó ti rẹ̀ mí náà, mo dẹ̀ ní kí n sùn ó kún mi.
Oorun kú ló sùn yẹn náà, ṣé oorun ló sùn yẹn ni? Àbẹ̀ wàá gbà mí, oorun wo ló sùn yẹn náà?
Are you whining yourself?
Bọ́bá, kí ló tún dé?
Ah, ó lè jẹ́ káyà mi já.
Tí mo máa ń sùn nìyẹn.
Tó ṣe máa ń sùn níbo?
Òun whine mi.
Ó ti rẹ̀ mí, mo ní ìdá ti sùn, kí ló ṣẹlẹ̀?
Ah, ah, normally gan-an, ṣé oorun gan ló wá sùn bíbá ẹ̀? Ah, ah, mo gbé ẹ ní pààrọ̀ pé ká wá gbádùn ara wa, ó dẹ̀ ló ń sun oorun.
Ìgbà tó dẹ̀ tí rẹ̀ di, ṣé kí n má wàá sùn?
Oorun kú ló sùn náà, irú oorun wo nìyẹn? Dẹ̀ ní bó ṣe máa ń sùn nìyẹn.
Òun kú báwo?
Àti ṣe nǹkan kan wo irú oorun tó sùn. Tá bá ṣe tán kọ́, báwo ló ṣe fẹ́ rí? Òní mímọ́.
Wọ́n fojú burúkú mi o.
Wá, èmi ò sí fún yẹn o.
Jọ̀ọ́, ṣé mo fẹ́ sùn padà?
Àwọn lè.
Matter yìí serious, dìde now. Yes, Bonanza is going on. Make sure you register on Secret Bet and make use of my promo code IBRO1. Then after your first deposit, you are going to get 145,000 naira cash prize. Make sure you register on Secret Bet now. Thank you. Dídé jọ!
Kí ló ṣẹlẹ̀?
Mo rí ọkàn ẹ.
Kí ló ṣẹlẹ̀ báwo? Orí oorun tó ń sùn àwọn bó ṣe rí náà.
Ah, ṣé wọn làwọn máa ń kó gbéyàn tí wọ́n máa sùn? Ṣé nítorí pé ó gbé mi sí kí n máa sùn?
Ṣé òun ló ń pè é tó sùn yẹn ni?
Òní ojú ẹ̀ ò ní fọ́ o.
Tó bá lọ gba abẹ ló ń kọ́.
Òní wà lára yìí ẹ̀.
Tó fẹ́ kó bá mi ni.
Òní máa gbé ẹ̀kí lọ́wọ́ ìṣòṣò sọ̀rọ̀ ẹ̀.
Ṣé o dẹ̀ ní bó ṣe máa ń sùn nìyẹn? Na like this you dey sleep.
Ẹ máa wo bí wàhálà wà o.
Gbà bàbá gẹ̀.
Ẹyẹ ni mí, bẹ́ẹ̀ ni mo sọ.
Kó yẹ ríǹgì ẹ̀ sínú ẹ̀, má bínú.
Táwọn àbúrò ibẹ̀.
Kò sí nǹkan tó ṣẹlẹ̀.
Ẹ̀wọ̀n ẹ̀ ni mi. Ìjọba wù mí mo ṣe ẹ.
Gbà. Bá mi tẹ owó ẹ̀.
Are you playing? What type of playing is this?
Bá mi tẹ́wọ́ pàrọ̀ yẹn, bá mi tẹ 30K yẹn.
Wọ́n ti jí mi láàárọ̀ yìí, wàhálà ti máa so.
Aláyé, tẹ 30K yẹn, tẹ sí òkè jọ.
Bàbá pé mo sì dákẹ́ kó jẹ́ kí n gbọ́ ọ̀jọ́.
Kí jẹ́ kó gbọ́ràn, ó ń sọ orúkú mi báyìí.
Hello.
Lóru wo nìyẹn?
Ṣé ok, wọ́n ní kéèyàn máa sùn ní, ṣé ó ní bọ́yẹ máa ń tún máa ń sùn Bẹ́ẹ̀ ṣe ń sùn nìyẹn, kí ni problem ẹ̀?
Ṣé bó ṣe ń sùn nìyẹn? Ṣé fẹ́ kó bá mi
Ó ṣáà ti jí mi, mo ti jí.
Ó dẹ̀ ní bó ṣe ń sùn nìyẹn. Ó dẹ̀ mi ò fẹ́ rú ẹ̀, tó bá lọ gbàbẹ̀ lọ́ńkọ́. Tẹ́wọ́ mi padà fún mi.
Èmi ò bẹ ní problem o, wọ́n lò nídìí mímọ́ kí wàá ní tèmi pẹ̀lú kí n tẹ́wọ́ ẹ̀ padà bó lórí burúkú ni ẹ̀ ṣó ti yà wèrè.
Mo rò pọ́n ṣépè fún ẹ.
Ó jí mi, mi ò jí ni.
Section ìpè láwà báyìí.
Ṣé bàtò jí mi, mi jí ni?
Mo jẹ́ òjì Tí máa ṣe tán lórí ẹ̀ tí mo jí ẹ tó jí mọ́ ńkọ́?
Bọ̀bọ̀ wo, mi lè rojọ́, ṣé kí n máa lọ?
Àwa dáwọ́ mi padà kó máa lọ.
Ó ṣọdún fún mi nìyẹn, sàrà.
Ó dà kó o fẹ́ sọdún mi mọ́.
Ó dà pé lórí burúkú ni ẹ ṣá.
Ó dà kó o fẹ́ sọdún mi mọ́.
Ọgọ́ fẹ́ gbé mi mọ̀.
Aláyé, sọ fún mi jọ.
Sanwó fún ta ni? Fún kí ni owó kí ni kí n sọ fún ẹ?
Ó dà kémi fẹ́ gbé mi mọ́.
Ok.
Ẹ kó má bàa ṣẹlẹ̀ náà mi ṣe fẹ́ gbé ẹ.
tí mo fi dé bíbá yín kọ́.
Aláyé, kò sí tó kàn mí.
Ok, èmi máa ṣòfò yẹn. Ó dà pé òun ò ní gbà.
Padà ń tẹ́wọ́ tèmi padà fún mi.
Bọ̀bọ̀, má jẹ́ n pààyẹ́ ẹ̀ sínú bí ọ̀ní mọ̀.
Ọ̀fẹ́ jèrè.
Ìwọ ló fẹ́ pa mí.
Bọ̀bọ̀, sórí ọmọ pé wọn ò mọ̀ mí rí ìdẹ̀mọ̀ yẹ̀ rí má sáyé pààyẹ́ ẹ̀ sí bíbá yín ṣe é máa lọ ń tèmi, kò sẹ́ni tó máa
Tani ẹ?
Èmi máa mú pílò, máa fún ẹ ní mú pa. Sọ pé mo ráyè ni.
Ok.
Aláyé, tẹ 30K fún mi. Tẹ sí ọbẹ̀ kọ́lá mi táyì sórí ẹ̀kọ́ bọ́ta kó máa lọ.
Kò ṣe é.
Aláyé, ṣí àpò ìdá mi ò ṣe mọ́.
Tó bá ti ṣe dírámà tán, jẹ́ kí n mọ̀. Kò bọ́ sórí bed.
Èmi ò lépo lójú o.
Tó bá ti ṣe tán, bọ́ sórí bed, kó wá ṣe nǹkan tó sanwó fún.
Èmi ò lépo lójú o, kó dá mi lóhùn, kó tẹ́wọ́ mi fún mi. Aláyé, ṣí àpò ìjọ kí wọ́n ṣe nǹkan tí mo sọ.
Bọ̀bọ̀, má rọ fáńdù mi o.
Oró orun tó ń sùn náà.
Kí ni problem ẹ̀? Mo sùn, mo ti jí nìyẹn náà.
Orun kú ló ń sùn.
Àwọn nǹkan mi gan.
Orun kú ló ń sùn.
Wọ́n sì gẹ́tì méjì náà gbọ́.
Mi ti ṣe kankan lórí ẹ̀, oró orun tó sùn. Tí máa gorí ẹ̀ ńkọ́?
Nǹkan máa bàjẹ́.
Ò ní jí mọ́.
Ọlọ́pàá máa kó anybody.
Alákòóbá.
Jẹ́ ń gbà.
Ọlọ́run máa yẹ ká gba ibi tá a gbà wá lọ. Ẹ yá, tẹwọ́ mi fún mi.
Wèrè ti ṣẹlẹ̀.
Mi ò lówó tí mo lè tẹ̀.
Màá seize fóònù ẹ, màá lé ẹ bọ́ta o.
Mo máa ṣe.
Màá seize fóònù ẹ, màá lé ẹ bọ́ta. Ẹ yá bọ́ta.
Ṣé lórí burúkú ni ẹ?
Màá gba fóònù ẹ o.
Sísè náà play play.
Jẹ́ fún ìyá rẹ̀ lọ torí mi ní strength, ó ti rẹ̀ mí already o.
Àti ṣe kankan, oró orun tó ń sùn.
Ẹ gbẹ́rù òṣì lọ́gọ́ pẹ̀kánná bẹ́ẹ̀.
Ó yá, ṣí.
Pé.
9044748321, òun ni ó ti gbé wá Ibrahim.
Ẹ má pariwo, má pariwo, ó ti tó.
Fi charges sórí ẹ̀.
It's okay.
Ó yá, gbẹ́rù ẹ̀, olórun kú.
Àmàjírí alájọ.
Olórun kú, sílẹ̀kùn. Bọ́tà.
Ìsìnkú rẹ ò ní ṣoríire.